Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kíní ilé ni mo ní, ah! Ah! Mo ní ọkùnrin o. Ẹ̀hẹ́n, fídíò yẹn rè. Ṣé ẹ sọ pé fake marriage lélẹ́yìí fóyìnbó?
Inú yín máa dùn ó. Bí a bá ṣe ti wò ó ni. Return of Alága.
If he doesn't show up, he can write a letter. If you look at the way this man is acting, he has a very good lawyer giving him instructions. He's not that learned to be doing what he's doing on his own. He has a lawyer tó ń fún ní ẹ ti gbà pé immigration lawyer wà tó mọ̀ nípa àlùpà àpàdé àlùdé kínní yìí. Kí ló ń ṣe yín tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Àwọn èjì rẹ̀ lọ́ọ̀yà wà tó máa ṣàlàyé, ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí, ibi ni kò gbà, gbàbí, má gbàbẹ̀, gbàbẹ̀, má gbàbí. Àà àà ẹ tí ìrẹni tẹ máa rò pé wọn ò lè ẹ́fà ìwé èèyàn ò lè ẹ́fà lọ tí ìwé adé lọ tẹ máa wò pé báwo ló ṣe ṣe á ní ìwọ ṣáà máa wo ohun tí ẹ sentiment kọ́ o, feelings tẹ ní nípa èèyàn kọ́kọ́ o, hatred tẹ ní fẹ́yàn kọ́kọ́ o, love tẹ ní fẹ́yàn kọ́kọ́ o, èjì rẹ ló máa determine o. Ṣerú fídíò yìí tó bá jù síta tó ní evidence pé ṣe fẹ́ ra bí ẹ fẹ́ ra, ṣo use á lóun ò use ẹ, ṣòbóhun àti ẹ̀ lélẹ́yìí nínú bí á láwọn rèé náà.
Kúkúrúkú.
Mommy, Daddy, stop.
Kúkúrúkú.
Ah ah.
Bọ́ à ṣé ó jẹ́ ìyàwó ẹ̀, ìyàwó mi kọ́ ni. She's my wife.
Ẹhẹ́.
Owó ètùtù.
Ìwọ náà wọ́n bí tutù. Ah.
Ó pọ̀ láti ta. Ó kì í sí your daddy.
Ẹni ẹlẹ́ni.
Owó ètùtù.
Ṣé mo fẹ́ kọ́ mi, mo fẹ́ kọ́ mi gbóná ni?
Ó rà fún mílẹ̀ báyìí o.
Ẹ́
Ó tutù.
Ẹni ẹlẹ́ni.
Ẹjọ́ mi gbóná. Báyìí wọ́n jí mi gbé, wọ́n máa jí mi gbé o.
Wọn ò lè jí yín gbé aláàjì. Ṣé ń gbọ́ṣẹ́?
Bùkátà wà lẹ̀ fún.
Ṣé ń gbọ́ṣẹ́?
Ọkọ ẹ bó ṣe rí.
Okay.
Ọkọ ẹ bó ṣe rí.
Òkè.
Òkìkí.
Oh no, not that.
Sharpman àbí Sharpman?
Òkìkí, ta ló fine jù?
Ẹ mo fẹ́ kó fà.
Òkìkí, ta ló fine jù?
Kò kú ní sọ̀rọ̀.
Ẹ àwọn méjì la fine.
Does divorce stop any paper going through? Ah, ah. Ẹ wò, ẹ má sápá energy mi, ó dàbọ̀. So because wọ́n divorce, wọ́n á ní kó má fún paper. Is he paying his tax àbí kò pay tax yẹ? Ṣó ó ń san tax àbí kò san? So divorce, àìmọye àwọn tó máa marry tó máa divorce. Ẹ wo nǹkan tẹ́ oníkálukú mọ̀ ló mọ̀, ó dàbọ̀, ẹ má jà sọ̀rọ̀ jù. Somebody said, a lady called yesterday on your live show. She contributed like a lawyer. How do we know she wasn't the Okanlomo, Okanlomo, I guess you want to say, laying facts to support him? I don't know. I don't know. Okay, I remember that lady that was speaking. One of the ladies that called. You are right. Títí Lola Falana, ẹni pé Ejiretu will ask him why he's always recording every moment. He's a content creator. That is enough answer. I'm a content creator. I record our moments together, we put on social media. Ló bá tán. If he's going tẹ́lẹ̀ ìbá máa lọ dáhùn kínní, á gbé lọ́ọ̀yà dání ni tó máa represent ẹ̀. It is allowed. Wọ́n á ní o gbé lọ́ọ̀yà ẹ̀ dání tó bá mọ̀ pé o lè fèsì àwọn. Lọ́ọ̀yà dẹ̀ tẹ̀lé tó bá débẹ̀, lọ́ọ̀yà ló máa máa dáhùn. Tí lọ́ọ̀yà ti gbà lè prepare gbogbo. Kí ni iṣẹ́ wo làwọn lọ́ọ̀yà yẹn wà fún? Kí ló wà fún? Ẹ jẹ́ a máa wo bó ṣe ń lọ. It's unfortunate. Everybody kó jẹ́ kó lẹ́ kó kẹ́ẹ̀kọ́ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. And bí màá yìí ṣe wà, from what I can see, he doesn't even want to stay here. Àwọn ọmọ ló fẹ́ kán gbàgbé, káwọn ọmọ òun steady síbí, kó padà sí Naija. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ nǹkan tó ti rì sí Naija. Ẹ ló máa ń lọ sí Naija lẹ́ẹ̀mẹ́wàá, ó máa ń lọ sí Naija lẹ́ẹ̀mẹ́wàá, ó sì lè máa prepare rẹ̀. So ó play game ni.
Àwọn obìnrin yẹn ni victim, and èyí tó worst ní the last one tó lọ kó sí lọ́wọ́, because she won't. Ẹ wo, ẹ má jẹ́ hard sí pain oníkálukú ní ẹni ẹlẹ́ni. Ah, I will see you guys later. A ríra later, mo fẹ́ lọ rest. Ó sad, but it is what it is. When you look at the whole scenario, it's somehow. He will take the fifth, àbí bẹ́ẹ̀ ni? I plead the fifth. Ẹni yẹn dẹ̀ máa bá a sọ̀rọ̀ lọ. A ṣàlàyé your wife said is a lie. Wọ́n á dẹ̀ present a fact. Ṣé lè ní irọ́ leléyìí? Gbogbo wọ́n tún jọ lọ Mẹ́kà, àjọ lọ Mẹ́kà. These are our beautiful moments together. Jealousy ni, jealousy ló fà á. Ṣé òyìnbó mọ̀ pé jealousy wà ní? It was because she was jealous. I didn't do this, I didn't do that. Ó nígbà tọ́lọ́pàá wá, ó ní wọn ò rí fact náà ṣe fòun sílẹ̀. A tún máa sí sọ ẹjẹ́ lọ rest. Weekend ni mo fẹ́ sinmi. A máa iṣẹ́ full time lọ́la. No, I'm not coming out again today. What time kẹ̀? Ẹ fẹ́ pa mí. I'm not even supposed to come out today. I spoke for 5 hours yesterday. Mo ti lo 2 hours. Bye. Okay, ẹni tó fi red sí. Okay, màá mọ̀ á block ẹni náà. Ẹ ṣé. Ẹlòmíì ò kì í mọ̀ ọ́. He won't marry now. He will not marry now. He won't marry now. Girlfriend ló máa ní. And you know what? Ari girlfriend. Obìnrin kan ló tún máa fẹ́. Ó máa rí. Ẹ ríran wò lórí social media yìí. Ó dàárọ̀.